إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فهو المهتدي ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلوات الله عليه وعلى آله وأصحابه أهل الوفاء والتقى. Adúpẹ́ fún ọba dẹ́dà, ọba tó tó sìn, ọba àṣọ, ọba tí ò pé méjì, ọba tó dádó fún ara rẹ̀, ọba tí ń bẹ kí bẹbẹ tó máa ń bẹ, nígbà tí bẹbẹ ń bẹ, ọba yìí ní ń bẹ, àìmọ́ sí bẹbẹ mọ́, òun ló padà mọ́ ṣẹ́kù bẹ o. Àyìn Ọlọ́run ọba, akí agbógo fún dé gbogbo òdẹ́ra tó ṣe sísàkẹ́ni ẹnì kọ̀ọ̀kan wa. Àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó kéré nínú Ọlọ́run, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó tóbi, àṣọpẹ́ fún Ọlọ́run ọba lórí rẹ̀, èyí tó hàn àti èyí tó pamọ́, gbogbo ẹ̀ láṣọpẹ́ fún Ọlọ́run ọba o. Bí tí Ọlọ́run ọba ṣe wá tóbi tó, kò sí nǹkan tó mọ̀, bí tá ṣe kéré mọ́ láti ṣọpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run kó jọ kó wọlá bí tó ṣe tóbi tó, kó gbọ́ pẹ́ wa sáyọ̀ ọpẹ́ fún wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá jẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Báyìí náà ni a ṣe ìkẹ́gẹ́ fún aṣíwájú ẹ̀dá, ẹni tí a fi ẹ̀sìn hàn, amòfin àgbà. Kò wá sí ẹni tó fẹ́ ṣẹ̀sìn tó wá ní pé òun ya pa ànábì, á wà ní pé orí ẹ̀sìn ṣe ẹ̀sìn wa tí ó fi nálàáfíà nú, tó fi jẹ́ gbígbà lọ́dọ̀ subhanahu. Afẹ́ akọ̀ tó làásìyà ní kí a fi ti ànábì ṣe nínú ẹ̀sìn wa. Ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyìn ànábì sallallahu alayhi wa sallam, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyìn àwọn sọ̀hábà rẹ̀, àwọn tábìínà, ìkẹ́ ìgẹ́ Ọlọ́run ọba léyìn tiwa náà Ọlọ́run. Má ṣà jẹ́ kí ìkẹ́ ìgẹ́ rẹ̀, má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá, ọlá ìpín méjì Ọlọ́run, ọlá ìjẹ́ kan ṣọ Ọlọ́run. Àwa ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run, gbogbo èyí tí a gbà nínú ẹ̀ṣẹ̀, ó kéré ó tóbi, Ọlọ́run má ṣà foríjì wa o. Èyí tá a mọ̀ mọ̀ tá a ń gbà, èyí tá a mọ̀ tá a gbà, èyí tí wọ́n dá sí wa Ọlọ́run, ọba dẹ́dà má ṣà foríjì wa o. Lẹ́yìn ìkẹ́ ìgẹ́ lẹ́yìn ànábì, ìkẹ́ ìgẹ́ lẹ́yìn àwọn sọ̀hábà o, ìkẹ́ ìgẹ́ lẹ́yìn àwọn tábìínà wa atba tábìínà, wọlọ́run, àwa náà wọlọ́run, ìkẹ́ ìgẹ́ rẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá, ọlá ìpín méjì Ọlọ́run, ọlá àjẹ́ kan ṣọ Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, a dúpẹ́ fún Ọlọ́run ọba, a ní máa ṣàìdúpẹ́ fún Ọlọ́run ọba, ẹnu ò ní kọpẹ́. Àwa ní síwájú Rọmọdọ́nà, lẹ́yìn Rọmọdọ́nà a tún bẹ láyé, à ń bẹ láàyè wa, wọ́n á fọlọ́mì fi pè wá, ọpẹ́ fún Ọlọ́run ọba dẹ́dà. Àwa ń tọ́ ọlọ́dọ̀ Ọlọ́run pé èyí tí a gbà nù Rọmọdọ́nà yìí, Ọlọ́run má ṣà ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti yín. Ọ̀pọ̀ Rọmọdọ́nà, Ọlọ́run má ṣà jẹ́ aṣọ ọ̀pọ̀ ẹ̀ lérílẹ̀ o. Ọlá ìpín méjì Ọlọ́run lájẹ́ kan ṣọ Ọlọ́run. Ọlá la hawla wala quwwata illa billah. Ẹ̀ń tí ó yiri ni fún yàn kéèyàn gba ọ̀pọ̀ Rọmọdọ́nà láyé, oríire ni tí ò sí tàbí ṣùgbọ́n. Oríire ni kéèyàn dàgbà léyìí tó pọ̀, kéèyàn sì wà nínú ìjọsìn, oríire ni fẹ́ wú. Irúfẹ́ oore báyìí, Ọlọ́run má ṣà jẹ́ ó kángun sí ọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Àti wọn bẹ́ẹ̀ nù Ìsìlámù mọ́, àìmáṣe Ìsìlámù, Ọlọ́run má jẹ́ ó kángun sí ọ̀dọ̀ wa o. Gbogbo àwọn tó ṣe ká ní pé wọ́n wá ohun tí ò sọnù tí wọ́n wá lọ kiri tí wọ́n fi fi Ìsìlámù lẹ̀, Ọlọ́run má ṣà bá dá wọn padà sínú Ìsìlámù. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Jàmá mùsùlùmí, ìwọ̀n tí a padà bára wa fi sọ̀rọ̀ ní àyájọ́ ọjọ́ tí ò ní, òun náà ní fadlu siyam sitta min Shawwal wa kayfiyatu adaiha. Ọlá tí ń bẹ fún àwẹ̀ mẹ́fà tí a máa ń gbà nínú oṣù Shawwal, oṣù tó bọ́ sí Ramadan lẹ́yìn, oṣù ẹ̀kẹwàá nínú oṣù òkè lọ́dọ̀ àwọn Lárúbáwá. Bákan náà, kayfiyatu adaiha, báwo ni a ṣe máa ń gba àwẹ̀ yìí gbà? Nígbà tí a bá wo ìgbésí àti àfààlù Ọlọ́run ọba, ìṣesí Ọlọ́run ọba pẹ̀lú àwọn ẹrúsìn rẹ̀ subhanahu, ọba dẹ́dà, a máa fẹ́ pé kí a máa wà Gbogbo ìgbà pẹ̀lú òun nínú contact. A ò gbọ́dọ̀ já contact pẹ̀lú Ọlọ́run ọba dẹ́dà, nítorí pé ọkàn ọmọ èdè ènìyàn fẹ́lẹ́ láti yẹ̀. Yíyẹ ọmọ èdè ènìyàn kó lójú ìlànà tó tọ́ ó rọrùn. Ìdí nìyẹn tó ṣe kánú pé nínú ìrun kò síjọ́ tí a ti ájì tá ní tọrọ ìmọ̀nà lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ọ̀nà la máa ń sọ pé nínú wa pé nínú Suratul Fatiha pé ihdina siratal mustaqim, pé ọba dẹ́dà má ṣàfi ọ̀nà òótọ́ fi mọ̀ wá. Tó túmọ̀ sí pé kì í ṣe pé àsí lérí ìlànà òótọ́, à ń bẹ lérí ìlànà òótọ́. Ìwọ Ọlọ́run, ìmọ̀nà òótọ́, ìríran òótọ́ tó ṣe kánú pé a fi jókòó sójú ìlànà yìí báyìí, má ṣàṣe tiwa àti ń bẹ lérí ìlànà. Má sọ wá di wípé tó bá di ìgbà kan àwọn náà mọ̀ ní a ti ṣe ẹ̀sìn tìtẹ́lẹ̀, ká mọ bẹ lérí ìlànà yìí ṣinṣin kí ikú wa pa wá sójú ìlànà yìí. Ẹ̀sìn Ìsìlámù tí a bá wò, a rí i pé a máa ń kú nínú abala ìjọsìn kan bọ́ sínú ìjọsìn míì ni. Gbogbo ìgbà àlámọ̀yé ọmọ èdè ènìyàn láyé inú ìjọsìn ni. Ọlọ́run sọ fẹ́mi àti yín pé a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wa'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Ọlọ́run ní wà nábì, má sìn ọba rẹ títí ohun tí ń jẹ́ àrídájú, èyí ni ikú ló fi wá báyìí. Àìgbà kànṣe níbi ìjọsìn, àìgbà vacancy níbi ìjọsìn, àìgbà pé à ẹ jẹ́ ń sinmi náà, ẹ jẹ́ ń fẹ̀yìn lélẹ̀ níbi ìjọsìn. Àì pé nígbà tí a bá kó nu abala kan, a bọ̀ sí abala míì ni. Ìdí nìyẹn sábà pé ọkàn ọmọ èdè ènìyàn lẹ, yíyẹ kó lójú ìlànà ọmọ èdè ènìyàn ìwọ̀n tó rọrùn ni. Fa subhanahu wa ta'ala shara'a al-ibadat wa ta'at li ajli tazkiyati nafs. Gbogbo àwọn tí ń jẹ́ ìlànà yìí àtàwọn ìjọsìn yìí, ọba dẹ́dà fi lílẹ̀ fẹ́mi àti yín kó ba lè máa jẹ́ sábà fífọ ọkàn wa mọ́, kí ọkàn kó mọ́, wa taharatiha, wa taharati nafs, kó jẹ́ àfọ̀mọ́ ọkàn. Ẹ̀rí gbogbo ìjọsìn, gbogbo ìgbà tí èèyàn bá wà ní ìjọsìn, èèyàn ó rí i pé èèyàn ó ní àlàáfíà níbi ọkàn. Ìdí yẹn nígbà tí a ti kó nu Rọmọdọ́nà, a lè ní ká gbà sí mi, a gbà sí mi, èyí tó tún jẹ́ olúborí nínú àwọn iṣẹ́ tí a tún ṣe ó tún wà. Ìgbà tí a kó nínú ìyà oṣù, ọba oṣù, olúborí oṣù, àwọn olúborí iṣẹ́ tún ń bẹ nínú àwọn oṣù yìí náà bákan náà tá a padà gbọ́. Ìdá gbogbo ìgbà tí kama izdada al-mu'min fi ta'at, kullama izdada al-mu'min fi ta'at, gbogbo ìgbà tí mùsùlùmí tí bá ń lékún níbi ìjọsìn, kana akthar salahan wa taqarruban ila Allah subhanahu wa ta'ala. A máa rí pé gbogbo àti yẹn bá ń lékún níbi ìjọsìn, tíyẹn gbogbo ohun tí ń jẹ́ ọ̀ranyàn Ọlọ́run ọba, èèyàn gbìyànjú láti mú wá. Ìrun ní jàmá lọ́dọ̀ ọkùnrin ó mú wá, àwọn nàwáfíl, àwọn náfìlà lóru ni, àwọn náfìlà ní ọ̀sán ni, àwọn rọ̀wátìb, àwọn ohun tí a máa ń kí, yàní àwọn súnánù rọ̀wátìb, àwọn ohun tí a máa ń kí tó jẹ́ súnà ìrun ọ̀ranyàn kọ̀ọ̀kan tí èèyàn mú wá, sọdakọ́t, èèyàn gbìyànjú, èèyàn ò dá wọn sínú gbogbo ìgbésí ayé tí ń lò, èèyàn gbìyànjú, èèyàn tọrẹ níwọ̀nba wọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìdá àwọn kan yẹn a máa ń jẹ́ àlékún ìgbàgbọ́ fún yàn, èèyàn máa ń jẹ́ ni dáadáa lọ́dọ̀ èèyàn, èèyàn ó jẹ́ ni dáadáa ní ọ̀dọ̀ Ọlọ́run ọba dẹ́dà. Wa kullama izdada fil ma'asi kana aglaza qalban. Gbogbo àti èèyàn bá wá ń pọ̀ nínú ẹ̀ṣẹ̀, ẹ yìí pé ọkàn máa ń le, wàláhì ọkàn máa ń le. Kódà ẹ mọ̀ pèèyàn sákèsí pé èyí tó ń ṣe yìí kò bá mu lónìí, kíni kíni ọkàn máa le. Ihun tó yẹ ká filẹ̀ ní rọrùn, ẹ yìí pé ló di kankan mọ́ ni. Ẹ̀rí nígbà tí ìjọsìn bá pọ̀ nínú ìgbésí ayé ọmọ èdè ènìyàn, ọkàn ó fúyẹ́, ẹ̀rí àlàáfíà á fi àlàáfíà bára wa lò. Nígbà tá a bá rí wa báyìí, ẹ gbígbé àlàáfíà la máa bára wa gbé. Ọkàn wa tó le la fi ń bẹ̀rù sí fúnra wa. Ọkàn le, àwọn yóò gbọ́ wá sí. Olómi jẹ́ ní ìbàdà tí ló mú ká ṣe ìjọsìn ni, jẹ́ níbo muamalat kọ́, ìbálòpọ̀ ọkọ́. Ẹ yìí pé àníyàn náà ò da, sàkánù òun àti Ọlọ́run ọba ò da. Nígbà tí yẹn bá mú báwo la ti pè ó mú ohun tí ń jẹ́ ìjọsìn, ó mú kókó ìbálòpọ̀ pọ̀ lọ́wọ́ yẹn ní ti dáadáa kọ́. Àwọn olómi wọ́n ju èyí ni wọ́n ju sọnù. Ìwọ̀n tó sì ṣe kí ni tó pọn dandan gbọ̀n ni. Ẹ̀rí ìdán mawsimu ta'at wal ibadat ya'ti min hinin li akhar.
A yí pé ọba dẹ́dà tó dá wa, ó mọ̀ wá, ó wá ṣe àwọn ohun tí ń jẹ́ àwọn àkókò ìjọsìn pé kí wọ́n máa pa ara wọn. Ọ̀kan bá wá, ọ̀kan ó lọ, ọ̀kan bá wọ́, ọ̀kan ó lọ. Ẹ̀rí nísìn nígbà tá a rí nísìn, a rí pé a parí Ramadan. Ẹ̀rí ìgbà tá a parí Ramadan, kí ló wá? Shawwal wá. Wa huwa aidan shahr mubarak, tí ò sí tàbí ṣùgbọ́n oṣù bùkún ni, oṣù ọlálùbáríkà ni, oṣù tó ṣe ká ní pé ó kún fún yàní ìdẹ̀ra ni. Ẹ̀rí abáwo oṣù yá kọ ìpinnu àwọn oṣù kan ṣe pé kí ni ṣáàrù táà ni, oṣù ìtẹ̀lé ìlànà Ọlọ́run ọba ni. Àkọ́kọ́ ìdẹ̀ra tí ń bẹ ní oṣù yìí ni pé fahuwa bidayatu ashhurul hajj. Ẹ̀rí ìbẹ̀rẹ̀ oṣù tí a ń lọ hajj òun náà ni. Nítorí nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ fún wa ní Kùránì, ó ní el-hajju ashhuru ma'lumat, ashhuru ma'lumat. Àwọn tí ń jẹ́ hajj ashhuru ma'lumat, ìdán àwọn oṣù tí ká ń pé a mọ̀ ni. Tàbá sí ní àwọn oṣù, ó ti dúró lérí mẹ́ta títí fi lọ lọ́dọ̀ Lárúbáwá. Ìdán àwọn àáfà wọn ní ó bẹ̀rẹ̀ lé kí ni Shawwal, Zulqa'dah, Zulhijjah. Ẹ̀rí àwọn oṣù mẹ́ta yìí oṣù hajj ni. Lọ́dọ̀ tiwa àwa máa ń pẹ́ lọ, àmọ́ àwọn kan nínú àwọn tó ṣe ká ní pé wọ́n ní àgbọ́yé ẹ̀sìn, àwọn tó ṣe ká ní pé kí ni wọ́n ní àkólé kan níbi ọ̀rọ̀ ẹ̀sìn dé, àbí àwọn tó ṣe ká ní pé wọ́n kí ni wọ́n fẹ́ gbìyànjú láti kí ni láti lọ pa àwọn ọmọ fún Ọlọ́run ọba, wọ́n ti ṣe kí ni wọ́n ti ń bẹ̀ sí, wọ́n ti múra hajj nísìn. Ẹ̀rí oṣù hajj ni tí hajj bẹ̀rẹ̀. Wa fihi siyamu sitti, inú oṣù yìí náà ni a rí pé fihi siyamu sitti, àwẹ̀ mẹ́fà tí a máa ń gbà ń bẹ nínú rẹ̀ tó jẹ́ àwẹ̀ Shawwal. Falmuslim an yasuma sittata ayyam min hadha shahr. Ìdán ó ní ẹ̀tọ́, ó da yustahabbu lil muslim, afẹ́ fún mùsùlùmí, ó yá yóò dára, ipò ó fi ga lọ́dọ̀ Ọlọ́run ọba ní pé kíni kó gba àwẹ̀ mẹ́fà nínú oṣù yìí, nadhran li ahamiyatihi, ẹ̀yí li ahamiyati hadha shahr, hadha siyam, ẹ̀yí lẹ́ni tí fi ń wo pàtàkì àwẹ̀ yìí nínú oṣù yìí pẹ̀lú àwọn hadith tó fẹsẹ̀ múlẹ̀, ẹ̀rí tó wáyé. Ẹ̀rí lidha yushra al-muslim siyamu sittati ayyami Shawwal ba'da Ramadan fahuwa sunnatu mustahabbatun ghayr wajibatin. Ìdá sábà pàtàkì àwẹ̀ mẹ́fà tí ń bẹ ní oṣù yìí, a fẹ́ fún mùsùlùmí kó ṣe kí ni kó gba àwẹ̀ yìí nínú Shawwal lẹ́yìn Ramadana. Àbáyé sunna mustahabba ni, sunna tí a fẹ́ ni, ghayr wajiba. Ẹ ní gbọ́ lẹ́nu àáfàá kan kó sọ fún yín pé ọ̀ranyàn ni. Sunna mustahabba ni, ohun tí a fẹ́ ni. Fadluha azim, ọlá tí ń bẹ fún ọlá rẹ̀ ó pọ̀. Wa ajruha jasimun, èrè ládàá rẹ̀, ládàá tó ṣe ká ní pé kí ni kò nẹ́gbẹ́ ni. Ẹ̀rí nígbà tí a bá wo aslu ìpìlẹ̀ ihun tó bí àwẹ̀ yìí, òun náà ni hadith Abu Ayyub al-Ansari, hadith Abil Ayyub al-Ansari. Ẹ̀rí Abi Ayyub al-Ansari, ọ̀kan náà sọ̀hábà ni, radiyallahu anhu, anna Rasulallah sallallahu alayhi wa sallam, ó ní dájájú ànábì sallallahu alayhi wa sallam ó sọ báyìí, qala man sama Ramadan, gbogbo ẹni tó bá gbààwẹ̀ Ramadana, wa atba'ahu sittan min Shawwal, ó wá fi mẹ́fà fi pẹ̀lú rẹ̀, mẹ́fà tó fẹ́ fi pẹ̀lú rẹ̀ yẹn, ó jẹ́ ní oṣù yìí náà ló ti gbà, kò gbà ní oṣù míì. Ànábì ní kana kasiyami dahr, ànábì ní ó dà gẹ́gẹ́ bí ẹni tó fi ọdún kan fi gbààwẹ̀ ni. Nígbà tí a bá wo hadisi, a rí pé ó wà nù Sahih Muslim, Imam wa Muslim gbà wá, bẹ́ẹ̀ náà ló wà nù súnánù àfáwà Abi Dawud wa Tirmizi wa Nasa'i wa Ibn Majah. Ìdán àbáwọ̀ àwọn gbà wà sábù sunan mẹ́rin ni wọ́n gba hadisi wa, fikún ta ni fikún Imam wa Muslim. A máa gbọ́ Èyí tí ò sí nínú ọ̀rọ̀ láwọn ẹnìjọ́ mẹ́ta yìí nípa pé hadith yìí o, hadith da'if ni. Subhanallah al-karim. Hadith wujida fi Sahih Muslim, hadith tó ṣe ká ní pé wọ́n rí inú Sahih Muslim, àwa ń bẹnu ẹ̀tẹ́ ló pé da'ifu ni. Iṣẹ́ tí àwọn bàbá yìí wọ́n ṣe, iṣẹ́ tó ní agbára ni. Imam Bukhari àti Imam Muslim, ẹni tó tako hadith tí ń bẹnu Bukhari àti Muslim, ìjẹ́ni tí ò rí kankan ni. Gbogbo ohun tí wọ́n ń sọ yìí, ohun tí ń bẹnu tíra táwọn èèyàn kọ kalẹ̀ ni, nítorí pé àrí kankan kọ, àwa fẹ́ kà ká sọ ni. Àwa tá à ń bẹ lágbègbè, àrí kankan kọ, a fẹ́ kà ihun táwọn èèyàn kan kọ làwa fẹ́ kà la fẹ́ sọ. Àwọn tí wọ́n kọ, ẹ fi yé wọn pé kẹsì mọ̀ láàmọ̀ dájú pé wọ́n tí ì ka ìkan débi tó yẹ kí wọ́n ka ìkan. Tí wọ́n bá ka ìkan débi tó yẹ kí wọ́n ka ìkan ni, wọ́n ní pé wọ́n tí à ní pé hadisi tí ń bẹnu Bukhari àbí tí ń bẹnu Muslim, wọ́n ní dọ̀yìn fò ni. Ihun tó sì fà àkọ́kọ́ náà, Imam Muslim, Ọlọ́run kẹ níbi ìmọ̀ hadith, mina immatil hadith, ń bẹnu àwọn àfọ́ ní hadith. Fàyẹ̀kọ́jú hadith Sa'd ibn Sa'id bin Qais al-Ansari, arákùnrin kan ń bẹ nínú sanadu hadith yẹn tá à ń pè ní Sa'd ibn Sa'id ibn Qais al-Ansari. Arákùnrin tó ṣe ká ní pé kí ni ó lẹ níbi ìmú kan lérí, zakiratuhu da'ifa, ìhun tí ń jẹ́ ìmú kan lérí rẹ̀ ó lẹ nípa rẹ̀. Àwọn àfáà mi wọ́n máa ń dọ̀ àǹfà àhadith tó bá ṣe kí ni tó bá gbà wá iná àwọn àfáà mi. Àwọn àfáà mi sì wà sákọ̀ rẹ̀, wọ́n ní kí ni thiqa ni. Hadith tó ṣe ká ní pé ihun tí a gbọ́dọ̀ mọ̀ ní pé gbogbo ata ń pariwo ní pé ihun tí a gbọ́dọ̀ mọ̀ ní pé gbogbo hadith tó jẹ́ da'if walam yakun sábàbù tad'ifihi al-kadhiba, tó wá já sí pé sábàbí tí a fi ṣe tad'if ẹ̀ tí a fi lẹ́ kì í ṣe kadhib, ẹni tó gbà wá lam yatam bil kadhib aw lam yuhtam bil kadhib, lam yuhtamma bil kadhib, ààrí irọ́ lára rẹ̀, a sì mọ́ ló pùrọ́. Tí hadisi bá wá gbọ̀nà míì, tẹ̀tẹ́kì darajatuhu ila hasani li ghairihi, ó lè wá kí hadisi kó ní agbára nígbà tó bá wá gba tọ̀rí, ó bá wá gbọ̀nà tó kù mí, ó bá wá gbọ̀nà ọ̀nà mi, nítorí chaîne de transmission ó pọ̀, ọ̀nà tí hadisi ó fi wá bá wa ó lè pọ̀. Tí ẹ̀ ló wá ọ̀nà títí ẹ̀ gbà táwa rí inú rẹ̀, táwa rí pé kì í ṣe olópùrọ́, tó bá ṣe ká ní pé olópùrọ́ ni, hadisi yẹn da'if ni. Tó bá wá gbọ̀nà míì tó ṣe ká ní pé ọ̀nà tó wá yẹn ọ̀nà sọ̀híhù ni, a mọ̀ ṣe ìntìbá rẹ̀, onítìbí láàmọ̀ ṣe kí ni láàmọ̀ lò, à nílò tiẹ̀, ẹnu òtẹ̀fẹ́ kan gbogbo àtẹnubá ti kàn bá a ní da'if ni. Èyí tó wá gbọ̀nà míì yẹn òun láàmọ̀ pè ní sọ̀híhù. Àmọ́ hadisi bá wá tó ṣe ká ní pé ẹni tó gbà wá àmọ́ pọ̀ lu irọ́, zákìrẹ̀ ló wà da'ífà, ìmú kan lórí rẹ̀ ló ṣe kí ni ló lẹ. Tàbá wá hí hadisi míì, hadisi tó wà sọ̀híh, hadisi yóò mọ ní àlàáfíà gbọ̀nà kí ni gbọ̀nà àwọn hadisi míì tó ṣe ká ní pé kí ni ó wà sọ̀híh ló fún ní àlàáfíà. Àbí bẹ́ẹ̀ kọ́, ká wá rí pé ọ̀pọ̀ ń wá lé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀, àmọ́ gbogbo àwọn tó wá yẹn zákìrọ̀ wọn dọ̀ínfà ni, ọpọlọ wọn lẹ. Hadisi ó gbèrè ló di hasan lè gèrè ló ní àlàáfíà. Ìdán ó yẹ kí a ronú sí ibẹ̀, àwọn àfáà ti ronú sí ibẹ̀ léyìí tó pọ̀ náà ni Imam wa Muslim ó fi ṣe ìkọ́jú hadisi Sa'd bin Sa'id bin Qais al-Ansari, ó gbé wánú Sahih Muslim. Ẹ̀rí wa hadha dalilun ala annahu tarji'u ladayhi sihhatu hadhihi riwaya. Ibẹ̀ ìfihàn rẹ̀ pé Imam wa Muslim ìfihàn rẹ̀ pé hadisi yìí lọ́dọ̀ hadisi sahihu ni. Imam Muslim ò kọ́ hadisi sahihu ni. Ibn Qayyim wa gbìyànjú láti sọ̀rọ̀ nípa rẹ̀. Àfáà Ibn Qayyim yẹn sọ̀rọ̀ rahimahullah ta'ala, ó ní sallamna da'fahu, ó ní bẹ́ẹ̀ ni àfáà wa Sa'd ibn Sa'id ibn Qais al-Ansari, ó ní gbogbo náà lamọ̀ pé yàní da'ifu nígbà tó bá gba hadith wa. Lakin Muslim innama ihtajja bi hadithihi, àmọ́ Imam wa Muslim ó lo hadith ẹ̀ fi ṣẹ̀rí li annahu zahara lahu annahu lam yukhti fihi, ó rí pé rìwáyà tó gbà wáyìí kò ṣe kí ni, kò ṣàṣìṣe nípa rẹ̀.
Kò ṣe àṣìṣe nípa rẹ̀ ló fi gbé hadisi ẹ̀, ló fi gbé wá ní sọ̀híhù ẹ̀. Biqara'in, pọ̀lọ́wọ̀n ìdí kan àtàwọn àmì kan, àwọn ẹ̀rí kan tó ṣe ká ní pé ó rí ẹ̀rí dallatu ala dhalik, òun ló ṣe kí ní pé kí ni ló sún ìmáàmù Muslimu ló fi gbé hadithi, ló fi gbé wọnú kí ni, ló fi gbé wọnú sọ̀híhù ẹ̀. Wa in kana qad arafa khata'ahu fi ghairihi, ó bá tẹ̀já sí pé Imam Muslim mọ̀ pé bàbá yìí ó ní àwọn àṣìṣe nínú àwọn àdísì mi tí ò gbà wọlé. Ẹ̀rí fàkàánù rajul yukhti fi shay'in lam yamna al-ihtijaju bihi fima zaha annahu lam yukhti yani fihi. Tàbá rí pé èèyàn ṣe aláṣìṣe lèèyàn, tàbá rí pé aláṣìṣe náà ni èèyàn, ẹ̀rí ó ní àṣìṣe lára. Èyí ni ò túmọ̀ sí wípé nígbà tá bá rí ibi tó ò ṣe àṣìṣe ká fi ọ̀rọ̀ ẹ̀ fi ṣẹ̀rí, èèwọ̀ ni. Tá bá rí ibi tó ò ní àṣìṣe ká fi ọ̀rọ̀ ẹ̀ fi ṣẹ̀rí, èèwọ̀ ni. Tó bá ṣe ká ní pé a fẹ́ dúró lérí bẹ́ẹ̀ ni, Iblis la'natullahi alayhi, ànábì ò ní gbọ́ ọ̀rọ̀ ẹ̀ nígbà tó fún Abu Hurairah ní kíni, ní ìṣọ́ tó ní pé máa ń ka Ayatul Kursi. Ànábì ní òpùrọ́ ni, àmì èyí tó wí fún èyí òdodo ni. Èèyàn lè jókòrọ́ kárí pé èyí tó sọ yìí òdodo ni. Ìdí ni tí Imam Muslim ó fi gbé hadisi arákùnrin tá à ń pè Sa'd ibn Sa'id al-Ansari tó gbé wá nínú Sahihu ẹ̀. Ìdá ishkal zalal ishkal, wàhálà ti dúró. Àwọn tá ń pariwo kiri pé ìrìwáyà da'ifa ni, ẹ má gbà, ẹ má gba hadisi, ẹ má gba hadisi, aláìní kan ṣe ni. Ẹ mọ̀ wọ̀ ọ̀pọ̀ nu wọn pé ìbádò pọ̀ lára wọn, àwọn tí ìjọsìn ò bá pọ̀ lára wọn ni wọ́n máa ń sọ. Ẹ wo gbogbo ẹni tí ń sọ, wàláhì ìjọsìn ò pọ̀ lára wọn. Àwọn tó dájú pé wọ́n gbájúmọ́ tẹlifóònù, gbogbo tí bá ti ń sikú ilé nílùú àwọn wọn lẹ́tì máa bá ṣé ó fẹ́ ilé ẹ̀rọ fẹ́ sọ̀rọ̀ lẹ́fẹ́ gbọ́. Subhanallah al-karim. Ìdán ẹja ní ìfura ní ohun tí ń ṣẹlẹ̀ ní àgbègbè wa. Ìrọ̀wọ́yà tó wà sọ̀híhà ni ìzàngẹ́bí tí àwọn àfáàfi yé wa léyìí tó pọ̀. Ìrọ̀wọ́yà kan tó ṣe kẹ́ ó fẹsẹ̀ múlẹ̀ ni, nítorí pé hadisi ó ní àwọn ṣàwáhìd. Ìnáwó ṣàwáhìd tó ní ni pé a rí pé ahu Sa'ad bin Sa'id tá à ń pè Yahya bin Sa'id, òun náà gba hadisi wa, wa huwa siqa, síkọ̀ ni, ṣàwáhìdì ni nínú ọ̀dọ́ pé kí ni a rí pé tàbá pé ṣáhìdù tó jẹ́ ṣáhìdù fún ni pé ìtìláfù ò sí níbi kí ni, níbi sọ̀hábí tí wọ́n ti gbé gba hadisi náà. Ọ̀dọ̀ Abu al-Ansari náà, Abu Ayyub al-Ansari, Abu Ayyub al-Ansari, Abu Ayyub al-Ansari, ọ̀dọ̀ ẹni wọ́n ti gbé gba hadisi náà. Ìdá ó náà wọn ṣàwáhìdì, ó sì náà mutaba'at léyìí tó pọ̀ tó ṣe ká ní pé kí ni tí fi ń hilẹ̀ fún wa pé hadithun sahihun yu'malu bihi, hadith kan tó ṣe ká ní pé kí ni ó fẹsẹ̀ múlẹ̀ ni tí a fi ń ṣe kí ni, tí a fi ń ṣiṣẹ́ nu ṣẹ̀ríà wa. Naam, fadluha, ọlá tí ń bẹ fún àwẹ̀ tí a ń gbà yìí. Àkọ́kọ́ yẹn nìna fún wa pé kò sí ishkal, kò sí wàhálà fún wa níbi ìfẹsẹ̀múlẹ̀ hadith pé hadith sahihu ni. Kódà kí èèyàn má ní hòyíhòyí bẹ́ẹ̀, kódà kó má mì lọ́kàn yẹn pé ìjẹ́ hadith tó fẹsẹ̀ múlẹ̀ ni tí ò sí tàbí ṣùgbọ́n tó ní àwọn tó kù tó muta'addida, àwọn tó kù ẹ pọ̀ lóyìn ràhán tó ṣe ká ní pé a fi máa ń ṣiṣẹ́ ṣe nínú ṣẹ̀ríà wa. Tí hadith bá sì fẹsẹ̀ múlẹ̀ kò sí kankan mọ́. Ìwọ̀n táwa fẹ́ ṣe ni pé teslim, nítorí pé tọlọ́run ọba náà ní kó ṣe ẹ̀tọ́ Ọlọ́run ọba léyìn ọ̀rọ̀ ẹrú ní àrísàlà an yursila ila ibadihi ar-rusula, wa huwa an yursila ila ibadihi ar-rusula. Ẹ̀tọ́ Ọlọ́run ọba léyìn ẹrú ní pé kí ni kó fi àwọn òjíṣẹ́ ránṣẹ́. Wa ala rusula at-tabligh, àwọn òjíṣẹ́ kí làwọn ó ṣe, àwọn ó pèpè sójú ìlànà Ọlọ́run ọba dẹ́dà. Wa qad mata al-anbiya, àwọn òjíṣẹ́ ti kú. Baqiya al-ulama, àwọn tó mọ̀ pèpè tí wọ́n dúró dúró àwọn òjíṣẹ́ lónìí, òun náà àwọn olùmọ̀ tí wọ́n ń pèpè fáyé. Ìdá nígbà tí wọ́n bá pèpè fáyé, kí ni wàzífà tiwa, iṣẹ́ tiwa tí àwọn gbọ́dọ̀ gbà? Òun náà ni at-taslim. Fa idha sahha al-hadith, nígbà tí a bá ti hadith tó bá ṣe ká ní pé bá fẹsẹ̀ múlẹ̀, kí làwọ́ ṣe? Amalu wa wàzífà ní pé kí ni at-taslim, ájùpájú ẹsẹ̀ lẹ̀ fún ni. Hal fa'alahu nàbí aw lam yaf'alu nàbí, laysa hadha laysa sha'nana. Èyí ní òye ṣe kí ni, kì í ṣe ṣe wa. Ìṣe tiwa ní pé kí ni at-taslim, sha'nuna huwa at-taslim.
Ìṣe wa pé kí ni ìgbà tí hadith fẹsẹ̀ múlẹ̀, òun ni pé kí ni ká ṣe, kí ni ká fi ṣiṣẹ́. Mélòó la ti ṣe nínú iṣẹ́ ọ̀ranyàn tó ṣe ká ní pé kí ni èyí tó jẹ́ àwọn iṣẹ́ tó jẹ́ mustahabbat, àwọn iṣẹ́ tó ká ní pé kí ni ó jẹ́ àwọn iṣẹ́ àfinúfẹ́dọ̀ tá à ń ṣe, àwọn iṣẹ́ tí a fi ń súnmọ́ Ọlọ́run ọba táwa kọ́lẹ̀ tá à ní lè ṣe. Èwo lọ́lọ́run ti gbà, èwo lọ́lọ́run ti fi rèmi àti inú àwọn faraid, àwọn tó jẹ́ nǹkan ọ̀ranyàn tí a ti rí ṣe tó ti dán, táwa fi àwa kọ́ ṣẹ́ ohun tí ń jẹ́ iṣẹ́ àwọn mustahabbat, ohun tí a fẹ́ àwa kọ́ lẹ̀. Ẹ mọ àwọn tí ń pè yín sákèsì, gbogbo wọn tí bá ń sọ̀rọ̀ nípa pé ẹ má ṣiṣẹ́, ẹ fílẹ̀, ẹ ṣe gbá, ẹ wo ẹ̀sìn wọn, ẹ wo àlámọ̀ wọn níbi ọ̀rọ̀ ẹ̀sìn, àwọn tí wọ́n nẹ́sìn ni, àwọn tí wọ́n nẹ́sìn ni. Ìdán fadluha, ọlá tí ń bẹ, inna siyama Shawwal wa Sha'ban ka salati sunani rawatib qabla salati al-mafruḍa. A gbọ́dọ̀ mọ̀ pé síwájú kí a tó wọnú àwẹ̀, a máa ń gba àwẹ̀ Sha'ban, léyìí táwa náà gbọ́ pé ànábì máa ń gbà léyìí tó pọ̀. Nígbà tí a bá tó kó nu Ramadan tá a wọnú Shawwal, a tún máa ń gbàwẹ̀. Wọ́n ní àwọn àwẹ̀ yẹn ó dàgẹ́ bí ní sunna rawatib ni, ẹ̀yìn ó dàgẹ́ bí àwọn súnà tí a máa ń tì síwájú ná àbí a máa ń ṣe lẹ́yìn irun tí ń jẹ́ ọ̀ranyàn tí Ọlọ́run bá dẹ́dà pa wá ní àṣẹ. Ibi tí a dúró náà, tí ibi tí a dé yìí, á dúró bẹ̀ náà, á tún máa bá lọ kí ọba dẹ́dà kí ó jọ kó ṣe ní àtẹ́wọ́gbà fẹ́mi àti wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi wa bihi asta'inu abadan, wassalatu wassalamu al-atammani al-akmalani ala khayril anam wa alihi wa ashabihi ajma'in. A dúpẹ́ fún ọba adẹ́dà, a ṣe ìkẹ́ẹ̀gẹ̀ fún aṣíwájú ẹ̀dá, ìkẹ́ẹ̀gẹ̀ fún àwọn mọ̀lẹ́kí wọn àgbà, àwọn sọ̀hábà, ìkẹ́ẹ̀gẹ̀ lórí àwọn tábìínà wa atba tábìínà, ìkẹ́ẹ̀gẹ̀ lórí tiwa náà. Ọlọ́run má ṣà jẹ́ kí ìkẹ́ẹ̀gẹ̀ rẹ̀ má ṣà jẹ́ ó lé wa bá, má jẹ́ ó fò wá dá ọlá ìpín méjì Ọlọ́run jẹ́ kan ṣọ Ọlọ́run. Wọlọ́run kó wá yọ́nú sí wa, kó fèrèjì wa, gbogbo èyí tá à ń ṣe kò ṣe látẹ̀wọ́gbà fún wa. Ọlọ́run mọ́nà òun hàn wá ṣẹ́ o. Jàmá mùsùlùmí, gẹ́gẹ́ bí ohun tí à ń bá lọ nípa ọlá tí ń bẹ fún àwẹ̀ mẹ́fà tí a ń gbà nínú Shawwal, bí ta ṣe bánu súnà tó wá lọ́nà ọ̀pọ̀, tó ṣe ká ní pé súnà kan ni tá a lè fọwọ́ fi tì dànù, àfẹn tó ṣe ká ní pé ẹ̀sìn ò bá sí lára rẹ̀, àfẹn tó ṣe ká ní pé kò ní owó ẹ̀sìn lára ẹ̀rí. Tọ́yì. Àti pé báwo la ṣe ń gba àwẹ̀ yìí gbà? Àkọ́kọ́ náà, gẹ́gẹ́ bí ohun tí a tì síwájú nínú abala àkọ́kọ́ ni pé àwẹ̀ Ṣàbán, súnà wa pé Ànábì máa ń gbọ́ ọ̀pọ̀ nù rẹ̀, àgbà síwájú ká tó wọnú Ramadọ́nà. Àwẹ̀ Ramadọ́nà, àfi àkọ̀tùlàsíà ni pé gbogbo ohun tí ń jó oṣù kan yẹn, nígbà tó ò bá ti sí ìdílọ́wọ́ kan tí Islam tó fi ẹsẹ̀ fi rinlẹ̀ fẹ́mi àti pé a lè fi já àwẹ̀, àgbà ni o. Bẹ́ẹ̀ náà sì ni lẹ́yìn tí a ti gbà, lẹ́yìn tí a fẹ́, lẹ́yìn ìgbà tí a wá kó sínú Shawwal nísìn, èyí ní oṣù tó bọ́ sẹ́yìn Ramadana, àwẹ̀ tó ń bẹnu rẹ̀ kí a gbà. Wọ́n ní àwẹ̀ tí ń bẹnu Sha'ban àti tí ń bẹnu Ramadan, ó dà gẹ́gẹ́ bí àwọn súnà tí a máa ń gẹ́gẹ́ bí ẹni tó kí ìhun nísìn. Ẹ yẹ pé tó bá fẹ́ kí ìhun gẹ́gẹ́ bí ìhun àyílà nísìn, súnà tí ń bẹ síwájú àyílà àní mẹ́rin, lẹ́yìn àyílà àní méjì. A rí súnà síwájú ìhun ọ̀ranyàn, bẹ́ẹ̀ náà ni lẹ́yìn ìhun ọ̀ranyàn a rí súnà, bẹ́ẹ̀ náà ni àwọn àwẹ̀ yìí tó jẹ́ àwẹ̀ àdágbà yìí, bẹ́ẹ̀ náà ni wọ́n jẹ́. Kí lọ́lọ́run ó fi ṣe? Fayukammal bidhalika ma hasala fil fard min khalal wa naqsin. Ọba adẹ́dà ló fi kún Àwọn tí ń jẹ́ àbùjẹkù àṣemọ́tò tó wáyé nínú àwọn àwòrán àyàn wa, bí tó ṣe rí nìyẹn. Àwọn àbùjẹkù tó ṣe ká ní pé ó kù káàtó nínú àwẹ̀ ọ̀ranyàn wa, Ọlọ́run ṣe kí ni ló fi páṣẹ, ló fi di fún wa. Fa innal fara'ida tukammal bin nawafil yawm al-qiyamah. Gẹ́gẹ́ bí tó ṣe wánú hadith pé ihun tí ń jẹ́ àwọn ọ̀ranyàn tí ọba dẹ́dà tó ṣe lọ́ranyàn lé wa lórí, ààwẹ̀ ni, ìrun ni, zaka ni, hajj ni, tí ọba dẹ́dà ṣe lé ọ̀ranyàn lé wa lérí. Àwọn èyí tó jẹ́ náfìlà àánú rẹ̀, nítorí pé a ní ọ̀ranyàn ní gbogbo nǹkan tí a kà yìí, a sì rí náfìlà àánú rẹ̀. Ẹni tó Ọlọ́run bá kádà tó bá rí náfìlà ṣe, kọ́lọ́ mọ́ṣà kà wá kún ẹni tó rí ṣe. Ihun tó ń jẹ́ àwọn náfìlà yìí láfi kún àwọn èyí tó dí nínú àwọn ọ̀ranyàn níjọ́ gbé dàlkìyàmà. Wa aktharu an-nas fi siyami fil fard naqs wa khalal. A yí pé ọ̀pọ̀ àwọn èèyàn níbi ihun tí ń jẹ́ àwẹ̀ ọ̀ranyàn, a yí pé ọ̀pọ̀ náà ni ìkù díẹ̀ káàtó máa ń bá ohun tí ń jẹ́ àwẹ̀ ọ̀ranyàn wa. Báwo la ṣe wá fi, báwo la ṣe pàṣẹ gbà? Ọ̀nà tí a gbà tá fi pàṣẹ òun náà ni ọ̀nà kí àwọn nawafil, àwọn iṣẹ́ àfinúfẹ́dọ̀ tí iṣẹ́ ọ̀ranyàn tó jẹ́ ti irú iṣẹ́ ọ̀ranyàn yìí. Fayahtaju ila ma yajburuhu min al-a'mal. Ìdán abùkátà wọn tí ó pàṣẹ àwọn iṣẹ́ ọ̀ranyàn tí a ṣe náà ni pé a gbọ́dọ̀ gbìyànjú láti ṣe kíni, láti mọ iṣẹ́ kan àwọn náfìlà, láti mọ ṣiṣẹ́ tó jẹ́ àwọn iṣẹ́ náfìlà, àwọn iṣẹ́ àfinúfẹ́dọ̀ ṣe. Ẹ̀rí gbogbo àná la jí lásìkò Ramadana, ẹ̀rí ají akíta tarawih, tahajjud, ẹ̀rí lọ́lọ́kan ọ̀jọ̀kan, tìláwàtul Qur'an, aka Qur'an, gbogbo àná la ń tọrẹ. Ṣé ó ti wá tán nígbà tí Ramadana ti tán ni? Rárá, kò tí ì tán. Àwọn iṣẹ́ yìí tó kù, táwọn iṣẹ́ tó ká pé iṣẹ́ àfinúfẹ́dọ̀ ni tí a mọ̀ ṣe táfi mọ̀ súnmọ́ Ọlọ́run bọba dẹ́dà. Ẹ̀rí. Lidha fa inna siyama sitti min Shawwal yajburu ma yadkhulu min khalal wa naqsin. Ìdá tó bá jẹ́ bẹ́ẹ̀ o, ààwẹ̀ tí ń jẹ́ mẹ́fà tí a fẹ́ gbanu Shawwal yìí, inú àwọn ọlá kan tó nínú pé kí ni ọba adẹ́dọ̀ ó fi ṣe kí ni ló fi páàṣì àwọn àṣìṣe tó wáyé nínú kí ni nínú ààwẹ̀ tó jẹ́ àwọn ààwẹ̀ ọ̀ranyàn wa tó jẹ́ ààwẹ̀ Ramadana, fi siyami Ramadan kama warada fil hadith, gẹ́gẹ́ bí ó ṣe wá nínú hadith anabi sallallahu alayhi wa sallam. Anabi sọ fún inna awwala ma yuhasabu bihi al-abdu yawm al-qiyama min amalihi salatuhu. Ẹ̀rí, inna awwala ma yuhasabu bihi al-abdu yawm al-qiyama min amalihi salatuhu. Anabi ní àkọ́kọ́ nígbà tó ọmọ èdè ènìyàn bá wá níjọ́ gbé al-qiyama tó di gbogbo àwọn valise iṣẹ́ wá, nítorí pé ilé ayé ilé iṣẹ́ ni, á padà di ìkan lọ àlìkìyàmà gẹ́gẹ́ bí àwọn valise. Gbogbo ohun tí a bá dì wá níjọ́ gbé àlìkìyàmà, àkọ́kọ́ ohun tí wọ́n fẹ́ tú wò nínú àwọn ohun tí a dì wá gẹ́gẹ́ bí valise wa, òun náà ni ìrun wa. Ẹ jẹ́ àfúrásì ìrun wa. Olòmíín kírun nísìn 40 ans, 50 ans, bí ṣe ń kí láti àtẹ̀yìnwá náà ni tó ń kí nísìn. Ìsìn àwọn èèyàn tí wọ́n ń kí, ó rí pé tòun tóun kí yàtọ̀ sí tiwọn, kò wá tara ẹ̀ kó jẹ́ wáàsí fún, kó wá yí padà. Èèyàn wá kírun bẹ́ẹ̀ ló fi lọ bá lọ́hùn. Tó bá bọ́ lọ́hùn, tó bá bọ́ lọ́hùn, kí ló fẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́hun? Ìwọ ló sì kírun bí tó ṣe wù ẹ́ yìí. Ìrun jẹ̀mọ́ mùsùlùmí, ẹ má jẹ́ àfi ìrun ṣeré o. Àwa bí igi kò ní kí àsìkò òun lọ o. Àwa bí wòlímọ̀ kò ní ká àsìkò òun lọ o. Àwa bí ṣàádà kò ní ká àsìkò òun lọ o. Àwa bí súnà à ń pawó àsìkò òun lọ rárá o. Jẹ̀mọ́ mùsùlùmí, Ọlọ́run ò fi wọn báyàn gan ṣeré o. Yawmul Ahzab, ìjọ tí wọ́n jagun ogun Ahzab, Ghazwatul Ahzab, tó ṣe ká ní pé àwọn kèfèrí wọ́n jẹ́ kí ànábì yà lásà èké lákòókò. Ànábì kí àlásà lásìkò mọ́gíríbì ni, ànábì ṣe pẹ̀lú wọn ni. Àwa jókòó súná, à ń pawó, à ń jókòó igi, à ń pawó, àjókòó ṣàhádà, à ń pawó, àjókòó wòlímà, à ń pawó. Àwa múdẹ̀ líli pé àsìkò kù, àsìkò níbẹ̀rẹ̀, ó nárin, ó ní àsìkò tí ó parí. Gbogbo àsìkò tá a fẹ́ wá lò náà, ta ló sọ fún wa pé ẹ̀mí wo di àkókò tí à ń dá yẹn? Ihun tá a wá ṣe láyé, a wá ṣe ìjọsìn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn kọ̀ǹpìlẹ́mọ̀ ni. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ síbi ọ̀rọ̀ ìjọsìn náà, òun ló padà ṣe wá láǹfààní.
Ìwọ̀n tí wọ́n padà bìyàn níjọ́ gbé dàlùkìyàmà ní gbogbo ẹ̀wò tí yẹn gbé dé, èyí tó kọ́ wúlò tí wọ́n kọ́kọ́ tú òun náà ní ìrun o. Fa in saluhat, tó bá dáha, faqad afla wa anjaha, ó ṣoríire, ó sì yege. Lẹ́yìn tí yẹn bá jẹ́ mùsùlùmí tó fi kú, àwọn yóò kú wọn kí wọn ní ìjẹ́ mùsùlùmí ò sí lára wọn. Gbogbo ìgbésí ayé ó fi fọ́lé alágbègbà ni. Nígbà tí yẹn ń jẹ́ Alájì, tí yẹn jẹ́ Alájì tó wá ní kéré sílé, ẹ wá pé mùsùlùmí ni, kèfèrí ni, akọ kèfèrí tó pọ́nké ni tí ò sí tàbí ṣùgbọ́n. Ìta tíyẹn bá kú tó bá jẹ́ mùsùlùmí, tí wọ́n á wo òun ẹ̀ tó ṣe ká ní pé ó pàṣẹ níbi ìhun, afla wa anjaha, aflaha ó yege, ó ṣe rere, wa anjaha ó yege. Fa in fasadat faqad khaba wa khasira. Tó bá wà lọ ṣe ká ní pé ìrun ẹ̀ bàjẹ́, khaba ó pòfo, khasira ó pàdánù. Fanintaqasa min faridati shay'un. Tá bá wò pé àwọn nǹkan tí ọba dẹ́dà ṣe ní ọ̀ranyàn, àwọn àbòjẹ́ kò ń bẹ nínú rẹ̀ tí ò pé, qala rabbu azza wa jal, Ọlọ́run á sọ báyìí o, unzuru hal abdi min tatawwu'in. Ìjẹ́ ẹrú mi ó ní àwọn ṣáàfínú fẹ́dọ̀ tí ó ṣe gẹ́ bí àwẹ̀ Ṣàwálì tí a fẹ́ gbà yìí, ìjẹ́ ó gbà tí wọ́n kun ẹ̀ sí ẹlẹ́tí kò mọ́ gbà, àwọn aláìní kan sí ó wò wọ́n, ẹ̀sìn ò sí lára wọn tán ní kò mọ́ sí, ẹ̀sìn ò sí lára wọn, ẹni tẹ́sìn ń bẹ lára ẹ̀ lóòótọ́ wọn kò ní sí. Wọ́n ní Imam Maliki ò sí. Imam Maliki kàrọ́hà ló sọ, yakrahu dhalik, ó kó ìra rẹ̀ ni. Sábà ń pé kéèyàn wá gbà, kì í ṣe ká ní pé ó kó ìra rẹ̀ gangan, àyíṣe àwọn nǹkan tí wọ́n ń ṣe lákòókò kan náà ló kó ìra rẹ̀. Ní wípé kí ni kéèyàn gbà wẹ̀ Ramadana kó wá dún ojú ọdún, ìjọ ọdún àlè gbàwẹ̀, lẹ́yìn ìjọ ọdún lẹ́sẹ̀kẹsẹ̀ kó wá ṣe kí ni, kó wá mú àwẹ̀ balẹ̀ pé òun gbà. Aláìmọ̀kún kò ká ní pé àwẹ̀ ọ̀ranyàn lòun náà jẹ́. Ní Imam Maliki sọ pé kí ni fàyẹ́kọ̀ dhalik, ó lóun kó ìra rẹ̀. Ọ̀kan nù rìwáyà kan ni. Rìwáyà mi Imam Maliki pé òun ò mọ àwọn èèyàn kan, òun ò rí pé kí ni páwọn èèyàn kan ń gbà. Rìwáyà méjì ló wà, èwo ló ṣíwájú? Ẹni tí ń pariwo ó yẹ kó wádìí ẹ̀. Àní ẹni tí èèyàn bá fẹ́ kọ̀ọ̀kan, ẹni tó bá fẹ́ kọ̀ọ̀kan nínú táwọn èèyàn fi ń ṣe, tá ti ń ṣe tó ti pẹ́, tó yẹ pé wọ́n gbà lé pé ọ̀nà ló wà á bẹ̀, tí èèyàn bá fẹ́ kọ̀, èèyàn máa ń ní ohun tí ń jẹ́ ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ ni. Èèyàn sì máa ń kà kan jìnnà ni. Èèyàn máa ń kà kan jìnnà kí èèyàn tó lè kọ̀ọ̀kan, ó kà á jìnnà ni. Gbogbo ohun tí èèyàn ń kà kò fẹsẹ̀ múlẹ̀, kò fẹsẹ̀ múlẹ̀. Ẹ gbà kí ẹ fi ní ládá, ẹ gbà kó o fi tọ́ sí ijó ìgbédàlì kìámà, nítorí pé èyí tá à ń ṣe tó jẹ́ fàráì, tó jẹ́ ọ̀ranyàn Ọlọ́run ọba dẹ́dà, tí Ọlọ́run ọba dẹ́dà tó fi ṣe kí ni, tó fi kó èmi àti yín lọ́rùn, àmọ́ bóyá ó pè èyí tó wá inú súnà tó fẹsẹ̀ múlẹ̀, tó bá wá inú súnà tó fẹsẹ̀ múlẹ̀, èyí lẹ́yìn tó wá inú súnà o, táwọn olùmí jókòó ti bídíà mélòó ló ti ìkan tó wá inú súnà gbogbo àti ìmúlò, wàláhì àwọn kan tó wá inú súnà gbogbo àti ìmúlò táṣẹ̀ máa fa bídíà lẹ́sẹ̀ pé kó wá jókòó, àsọ bídíà o, súnà gbogbo ohun tó bá wáyé inú súnà tó ṣe ká ní pé àwọn fàdọ́ìlà amal, àwọn ṣáàfinúfẹ́dọ̀ tí yẹn fi ń súnmọ́ Ọlọ́run ọba, ó yẹ kí ẹ ṣe, tó bá jẹ́ pé tó bá wá pẹ̀lú hadith o, hadith tó fẹsẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ohun tá à ń sọ fún wa, riwayatu Muslim ni hadith pápá, Imam Muslim ló gbà wá. Ọlọ́run máa ní unzu hali abdi min tatawwu'in, ìjẹ́ ó ní iṣẹ́ àfinúfẹ́dọ̀, ó ní náfìlà, ìjẹ́ ó gbàwẹ̀ Shawwal bí, ìjẹ́ ó gbàwẹ̀ àtìní, ìjẹ́ ó gbàwẹ̀ àlàmísì, ẹ̀rí, ìjẹ́ ó gbàwẹ̀ mẹ́ta nínú oṣù, ó wá ṣe ládàá yanrí ní ohun táwọn àáfàá fẹ́, èyí tí fi ń dára jùlọ kó jẹ́ àwọn àyámù bíid, àwọn ọjọ́ funfun tẹ́síkà tọ́skẹ́ǹs. Tí èèyàn bá gbàwẹ̀ mẹ́ta ní oṣù tó gbà tẹ́síkà tọ́skẹ́ǹs, ó ti gbà, àmọ́ èyí tí fi ń dára jùlọ kó jẹ́ tẹ́síkà tọ́skẹ́ǹs, ó rí gbà, ìjẹ́ ó gbà, wọn ló gbà o. Ọlọ́run sọ fún àmàlẹ́gà fàyọ̀kámàlò biha mantaqasa minal fara'id. Ọlọ́run ní ẹ fi kún èyí tó ṣe kí ni, èyí tó dínú ọ̀ranyàn, ẹ fi kún. Kọ́pọ̀lọ́ èèyàn wá gbé pé èèyàn wá ní pé ara o, àwẹ̀ ọ̀ranyàn tí ẹ gbà ṣé ó lè ṣe dédé àwẹ̀ ohun tí ń jẹ́ àwẹ̀ náfìlà? Ọ̀pọ̀ la fi ń gbẹ́sìn òun ni.
Ìjẹ́ kìí ṣe náfìlà ni wọ́n fi gbé kíni ni wọ́n fi gbọ́ ọ̀ranyàn nísìn? Wọ́n fi náfìlà wọ́n kì bọ̀nú ọ̀ranyàn pé ẹ fi kọ́ ọ̀ranyàn. Ọpọlọ lè gbẹ́sìn, ọpọlọ wàláhì kò lè gbẹ́sìn, nítorí pé àkọ́kọ́ ni pé taqdimu naql ala al-aql, lábúdà min taqdim an-naqli ala al-aql. Gbogbo ohun tí ń jẹ́ nùsùsù ṣàr'iyya, tí ń jẹ́ wọn test islamic, ó gbọ́dọ̀ wà wájú ná síwájú ọpọlọ. Gbogbo àti a bá fẹ́ gbé ọpọlọ síwájú ohun tí ń jẹ́ nùsùsù ṣàr'iyya, á ní fashal fashidna, a ṣìte, a mọ̀ ya kúrò bá sí rí, nítorí pé èyí tá sọ lónìí ló yàtọ̀ sí èyí tí a sọ lọ́la, èyí tá sọ lánàá ló yàtọ̀ sí èyí tá sọ lónìí, ló mọ yípo ni. Ìdán ẹ jẹ́ ká wà lé ìlànà ṣinṣin, ìlànà Ọlọ́run, ìlànà kí ni? Ìlànà súnà Nabi sallallahu alaihi wasallam. Wa bi hadha nuflihu, pẹ̀lú bẹ́ẹ̀ láfi ṣe kí ni? Láfi jèrè, láfi ṣoríire. Àmọ́ ẹsẹ̀ kan bàtà, ẹsẹ̀ kan jìgá kò lè gbé àwọ̀ bì kan, a lè fi a lè jẹ́ Ọlọ́run ọba wọ̀. Ẹ̀rí fayukammalu biha man taqasa min al-farida, èyí tó bá wá dí nínú àwọn ohun tó jẹ́ àwọn nǹkan ọ̀ranyàn, ọba dẹ́dọ̀ ṣe kí ni? Ló fi páṣí ẹ̀. Summa yakunu sa'iru amalihi ala dhalik, gbogbo èyí tó wá kù nínú àwọn iṣẹ́ ẹ̀ tó ṣe, ààwẹ̀ lásọ yìí, zaka gan lára àwa táyàn zaka, ìjàmọ̀ tó ṣe sàrà, sàrà ti fi ń dára jùlọ, àwọn tó sún, àwọn tó jẹ́ àwọn ará ilé wa, àwọn ìbátan wa, àwọn ìbátan wa, ẹ jẹ́ á ṣe sàrà fún wa. Nítorí pé olùmí fẹ́ fi gba ìláwùjọ ló wà lọ ṣe sàrà fún yàn kan, àwọn ará ilé ẹ̀sìn ń jìyà, àwọn ìbátan ń jìyà, ẹ̀rí àwa fi wọ́n lẹ̀, àwọn lọ gbé sàrà lọ ibì kan. A ní ká má ṣe sàrà fún àwọn tó gbó jìnnà sí wa, àmọ́ ká kọ́ rántí ilé náà. Ẹ̀rí. Bákan náà, nínú àwọn ọlá tí ń bẹ fún àwẹ̀ yìí, a rí pé riwaya Nasa'i, sábàtà fi riwaya ti Nasa'i, pé ọba dẹ́dà ja'ala Allahu hasana bi asharati amsaliha. Gbogbo iṣẹ́ tí yàn bá ṣe, Ọlọ́run ní kí ládá mẹ́wàá máa jẹ́ tìyàn. Tíyàn bá ṣiṣẹ́ rere kan, ládá mẹ́wàá ó jẹ́ tìyàn. Ọlá Ọlọ́run ọba ni hadha min rahmatillah subhanahu wa ta'ala ala ibadihi. Èyí báyìí rahma Ọlọ́run ọba ni lérí àwọn ta ni, léwọn ẹrú sí rẹ̀. Tẹ́rú bá ṣiṣẹ́ kan tó jẹ́ṣẹ́ dáadáa, Ọlọ́run ní ẹ̀kọ́ ládá mẹ́wàá fún. Ẹ̀rí fàṣàrù bí asharati ashhur. Ẹ̀rí abárí ṣáàrù kan, ẹ̀rí ṣáàrù tí a wá gbà, àwẹ̀ tí a wá gbà, àwẹ̀ tí a gbà, ó dà gẹ́gẹ́ bí kí ni? Oṣù 10. Nítorí pé ìjọ kan, àwẹ̀ ẹjọ́ kan, a mọ̀ ní ládàá kí ni? Ládàá díṣu. Àwa ṣe 30, 10 fois mélòó? 10 fois 30 ló mọ̀ jẹ́ kí ni? 300. 300 mọ̀ jẹ́ kí ni? Ló mọ̀ dúró kí ni? Oṣù 10 náà ni àwẹ̀ Ramadan tí a gbà. Hadith ló gbé wá o, ọpọlọ ò lè gbé, wallahi ọpọlọ kò lè gbé, hadith ló gbé wá. Wasiyamu sittati ayyamin ba'da ayyamil fitr tamama sanna. Ẹ̀rí àwa siyamu sittati ayyam, àwẹ̀ mẹ́fà tí a fẹ́ wá gbà lẹ́yìn Ramadana nínú oṣù Shawwal tí a wà yìí, ló mọ̀ jẹ́ kí ni? Ló mọ̀ pé, ló mọ̀ kú, ló mọ̀ jẹ́ kí ni? Ọdún kan. Tó túmọ̀ sí pé ìjọ mẹ́fà tí a fẹ́ fi gbàwẹ̀, ìjọ kan ló mọ̀ dúdú kí ni? Ìjọ 10, ládá 10, ìjọ 10, ìjọ 10. A bá multiplier par kí ni? Multiplier par 6, a ṣe àfikún, a multiplier par 6, ló mọ̀ jẹ́ kí ni? Ló mọ̀ jẹ́ 60 jours. 60 jours jẹ́ kí ni? Ń jẹ́ oṣù 2. Fi kún oṣù 10 ló mọ̀ jẹ́ kí ni? Ọdún kan gbáko. Ló mọ̀ dúró dúró pé kí ni? Èèyàn ń gbàwẹ̀ ọdún kan gbáko. Ọ̀rọ̀ làákàyè kọ́, ọ̀rọ̀ súnà ni tó fẹsẹ̀ múlẹ̀. Nígbà tí súnà ti fẹsẹ̀ múlẹ̀, èmi àti yín kí láṣe? Àjòpájọ ẹsẹ̀ rẹ̀ láti gbà á ní wọn tá ṣe. Ẹ̀rí wa hadha min fadlillah ala ibadihi an yahsul sawabu sawmi dah ala wajhin la mashaqqata fihi, wa hadhihi hiya al-hikmatu fi kawniha sittata ayyamin, wallahu a'lam. Àwọn àfáàfin sọ fún wa pé èyí báyìí ọlá ìdẹ̀ra tí ọba dẹ́dà ṣe léyìn àwọn ẹrú sí ẹ̀ ni pé èèyàn ó padà gba ládàá ẹni tó gbàwẹ̀ ọdún kan Lórí pé kò ní wàhálà, kò ṣe wàhálà. Wa hadhihi al-hikma fi kawniha sitta. Wọ́n ní ìdí ní tó ọba dẹ́dà fi ṣe ní kíni tọ́lọ́run fi ní kó mọ jẹ́ kíni, kó mọ jẹ́ àwẹ̀ mẹ́fà, àwẹ̀ mẹ́fà tó mọ dúró dúró kíni, ìdúró àwẹ̀ oṣù 2. Wallahu ta'ala a'lam. Ọlọ́run ọba ní fi nímọ̀ jùlọ. Fayanbaghi al-insanu an yasuma hadhihi al-ayyam sitta liyafuza bihadha al-fadli al-azimi. Ẹ̀rí wọ́n ní ìwọ̀n tí a fẹ́, ìwọ̀n tó dára tó yáyì, àwa mùsùlùmí ẹ jẹ́ á gbàwẹ̀ yìí, àwẹ̀ mẹ́fà yìí nínú oṣù yìí, ká bá fi lè ní ìpín nínú ọlá yìí. Àti pé inú alamatul qabul, alamatul qabul la amal, àmì tí a fi mọ̀ pé Ọlọ́run bá gba iṣẹ́ òun ní kíni, wasluha bit-ta'a. Òun náà nígbà tí yẹn bá parí iṣẹ́, kíyàn tó ṣe kíni, kíyàn tó ṣẹ̀ṣẹ̀ tó wọnú iṣẹ́ míì ní iṣẹ́ tí ọba dẹ́dà ṣe kíni, ó fi lélẹ̀ fún wa tó jẹ́ iṣẹ́ rẹ̀. Wasiyamu hadhil ayyam, tí yẹn bá gbọ́ ìnáwó àkókò tí a ń sọ yìí tó gba ṣàwálì, dalilu ala raghbatil insan fi siyam. Èyí ni túmọ̀ sí wípé èèyàn ní ojú kòkòrò níbi kíni, níbi àwẹ̀ gbígbà, ó sì ní ojú kòkòrò láti ṣe kíni, láti máa ṣe iṣẹ́ oore eléyìí tó pọ̀. Nítorí pé kíni, ìkóònù iṣẹ́ oore kíyàn gbààwẹ̀ oṣù kan kò rọrùn, èèyàn wá kóònù, èèyàn tó wá ń gbààwẹ̀ lẹ́yìn ìgbà tíyàn ti gbó oṣù kan, ó túmọ̀ sí wípé kíni, fa in dalla ala shay'in fa innahu yadullu ala ikhlasihi bi rabbihi. Ẹ̀rí tí bá ń tọ́ka sí ìkankan, ń tọ́ka sí pé oní ti bí ó ní ikhlas pẹ̀lú Ọlọ́run ọba dẹ́dà, ó sì ní akitiyan lérí pé kóun mọ lékún níbi ìjọsìn ni. Ẹ̀rí wa mahabbatihi lahu, àti pé ó tún ní ìfẹ́ sí ọba dẹ́dà, wa annahu lam yamallahu wa lam yastathqilhu. Ẹ̀rí ó túmọ̀ sí pé kò ní súnsún, ó gbàwẹ̀ kò ní súnsún, kò sì rí ìnira nínú àwẹ̀, ó yí pé òun ò rí ìnira, pé ìnira olóhun tẹ̀fẹ́ rí níbi ọ̀rọ̀ ìjọsìn Ọlọ́run, ṣe bí ohun tọ́lọ́run fi dáhùn ni, ṣebí látàrí ohun tó ọba dẹ́dà fi dáhùn ni kóun wá ṣe ìjọsìn láyé, ìnira olóhun ó rí. Ẹ istithqalu ò sí fún, ẹ̀rí kò rí ìnira, ẹ lam yastathqilhu, ẹ̀rí kò rí ìnira. Kayfiyatu ada'iha, báwo la ṣe wá ń gbàwẹ̀ yìí? Ay al-afdal an takuna hadhihi al-ayyam sitta mutatabi'a. Èyí tó dára ni pé àwọn ọjọ́ yìí, al-ayyamu sitta, an takuna mutatabi'a, kó jẹ́ pé ká gbà tẹ̀léra wọn ni. Ẹ̀rí wa yajuzu tafriquha, ó sì ní ẹ̀tọ́ ká ṣe kí ni, ká gbà ní àgbà kan lónìí, àtúgbà kan ní ìjọ́ mi, kò sí ohun tó burú. Àsínàṣà kó sà ti já sí pé inú àkókò oṣù náà láti gbà. Àmì èyí tí fi ń dára gẹ́gẹ́ bí ohun tí a ṣe sọ fún wa alákọ̀ọ́kọ́ ni pé kí ni, ká gbà pọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ní dáa. Qala fi subul salam, àfáwa Ismail sahibu subul salam, ẹ̀rí ó ní wa'lama anna ajra sawmiha yuhsa liman samaha mutafarriqa aw mutawaliya. Ẹ̀rí ó ní ká lọ mọ̀ pé gbogbo ẹni tó bá gbàwẹ̀ yìí, yálà ó gbà ní tẹ̀lé ń tẹ̀lé ni àbí ó gbà lẹ́yọ ẹyọ, ẹ̀rí kò gbà ní tẹ̀lé ń tẹ̀lé ni, pé èkéní kejì wọn náà ṣe kí ni, wọ́n padà gbà ládàá. Wa man samaha aqibal Eid, ẹni tó bá gbà lẹ́yìn ìndì lẹ́ẹ̀kan náà, aw fi asna ishar, àbí ó gbà ní àárín àkókò tí a wà inú ṣàwálì, kò jẹ́ kó di inú oṣù míì tó fi gbà. Ẹ̀rí tó bá ti gbà inú ṣàwálì, ìkéní kejì náà ló ṣe kíni, ló gbà ládàá. Ẹ̀rí lakin siyamuha ba'da al-eid fihi maziyya ala tafriqiha min wujuh. Àmọ́ káà náà lọ mọ̀ pé kí a gbà lẹ́yìn Eid mubasharatan, ẹ̀rí ó ní àwọn ìyàtọ̀ kan tí fi ń dára ju ká gbà lẹ́yọ ẹyọ lọ. Ká gbà lẹ́yìn Eid lẹ́yìn tó yẹ pé a gbà tabá ti ṣe Eid ta sinmi, a lè bẹ̀rẹ̀ lẹ́yìn Eid, kò sí ohun tó burú. Lóòótọ́ ọ̀rọ̀ wà lọ́dọ̀ Imam Malik. Imam Malik ń sọ fún wa lápé ká má gbà Lẹ́yìn Eid mubasharatan, tó kó wá já sí pé àwọn aláìmọ̀ kan wọ́n fi mọ̀ ṣe kí ni, wọ́n fi mọ̀ wò ká ní pé ń bẹ nínú wájìbí ni, ọ̀ràn èèyàn ni. Àwọn aláṣàlàyé ẹ̀ fáwọn èèyàn pé kì í ṣe wájìbí, ó tán, àwòṣe ti bùṣe bẹ́ẹ̀. A fi yá àwọn èèyàn, a ṣe wá àti fún èèyàn pé àwẹ̀ tí ẹ fẹ́ gbà yìí o, mustahabun siyam mustahabba. Àwọn àwẹ̀ kan tó ṣe ká ní pé kí ni, àfẹ́ kéèyàn gbà ni, ẹ ṣojú kòkò láti gbàwẹ̀ yìí. Ìdá tí èèyàn bá gbà lẹ́yìn Eid, lẹ́wọ́ gbà lẹ́sẹ̀kẹsẹ̀ pọ̀, wọ́n ní màsíyà ń bẹ, ọlá kan ń bẹ fún lọ́tọ̀ tó fi yàtọ̀ sí pé kéèyàn ń gbà ní kí ni, ní káyọ káyọ. Pẹ̀lú àwọn ohun tí a mọ̀, al-awwal anna fi dhalika musara'ata ila fi'lil khair. A yí pé ìgbàwájú sí iṣẹ́ rẹ̀ ń bẹnu pé ká gbà lẹ́yìn Eid. Wal aslu fil khair, ayé fil amal al-khairi al-fawriya. Ìwọ̀n tí ń jẹ́ ìpìlẹ̀ níbi àwọn iṣẹ́ tó jẹ́ iṣẹ́ oore, iṣẹ́ oore dé, òun ní ká ṣe kí ni, ká ní àpá tètè síbi iṣẹ́ oore. Ọlọ́run fastabiqul khairat, fastabiqul khairat, ẹ ṣalápá àti ẹ gbìyànjú níbi ìmọ̀ kánjú ṣiṣẹ́ olóore. Gbogbo tó bá pèèyàn sí iṣẹ́ olóore, ẹ jẹ́ á dá sí. Àwọn kan ń bẹ ní àgbègbè wa tá a sì yí pé wọ́n bùkátà kí náà wọ́n sì ń bẹ lọ́dọ̀ wa, ẹ jẹ́ á gba wájú káwa ní ká tètè ṣe síwájú kó lómi tó ṣe kí ni kó tó wá ṣe. Ìdán tabari àwọn kan tó ṣe ká ń gbé kí lẹ́yìn Eid mubasharata, lẹ́yìn Eid lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n gbìyànjú bẹ̀rẹ̀ sí ń gba àwẹ̀, wọ́n sì gbà pọ̀ lẹ́ẹ̀kan náà. A fi yé wa pé kí ni ó fi da jùlọ pé anna fi dhalika musara'ata ila fi'lil khair, ń tọ́ka sí pé wọ́n ní àpá tètè lọ síbi kí ni iṣẹ́ orí. Athani anna al-mubadarata biha dalilun ala ragba fi siyam wa Adam sa'am minhu. Wọ́n ní ìṣalápá tètè lọ sí ibi àwẹ̀, ká tètè gbàwẹ̀ yìí, gbogbo àwa tá à ń gbà ọlọ́mọṣàjẹ́ àgbàjá ẹ̀rí, àwa tá à ti bẹ̀rẹ̀, àwa tá à ń gbà mọ́ṣàjẹ́ àrígbà bí tó ṣe yẹ, bí tó ṣe tọ́ àti bí tó ṣe yẹ, kọ́lọ́ wa ṣe látẹ̀wọ́gbà fẹ́mi àti ẹ̀rí. Ká gbà ká wá gbọ́ ọ̀pọ̀ sítù ṣàwálì láyé, ká má sí náà tó ṣe ká ní pé kí ni wọ́n ń ta ko àwẹ̀ sítù ṣàwálì ẹ̀rí. Ìdán anal mubadarata biha, kéèyàn gbìyànjú kéèyàn náà lápá tètè sí irúfẹ́ iṣẹ́ oore bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àwẹ̀ bẹ́ẹ̀, dalilu ala ragba fi siyam, èyí ni ń tọ́ka sí ipò ní ti bí ó fẹ́ràn, ó nójú kòkò láti máa gba àwẹ̀, wà Adam sáàmà minhu, a kì í sun. Ẹ mọ̀ gbólòmí ojú yìí tó lòmí láwùjọ lónìí tó òun ò lè gbàwẹ̀ kan bí ò bá ṣàyẹ̀ Ramadan. Mùsùlùmí sì lélẹ́yìn, mùsùlùmí ni èmi ní mùsùlùmí kọ́ o, àmọ́ mùsùlùmí ẹ̀ kú káàtó. A máa ń wá àkàn tá fi súnmọ́ Ọlọ́run ọba ni. Ní ìgbà tó ṣe ká ní pé kì í ṣe ká ní pé àmódì kan ń bẹ pẹ̀lú ẹ̀ tí fi ń kọ̀, támódì bá ń bẹ pẹ̀lú ẹ̀, èyí ni fábíyá ni yusma agbọ́ yìí nìyí wa yufham agbọ́ yìí. Àmọ́ nígbà tí àmódì ò sí pẹ̀lú yẹn, kí ló fẹ́ mú ìṣòro báyàn tí ò ní gbàwẹ̀? Àmódì ò sí pẹ̀lú yẹn, kí ló fẹ́ mú ìṣòro báyàn tí ò ní gbàwẹ̀? Àmọ́ ọ̀nà tí a gbà tá fi ṣe kí ni, tá fi rí àbáyọ lọ́dọ̀ Ọlọ́run, tá fi lù yọ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀nà wo ni mùsùlùmí ó gbà tó fi lù yọ? Ó lè ṣọ̀nà àwẹ̀ ni, bó ṣọ̀nà àwẹ̀ ni kíyàn gbà lódi ohun tí Ọlọ́run bá fún yàn ṣe. Nígbà tí yàn bá ti gbàwẹ̀ ọ̀ranyàn, kíyàn gbìyànjú kíyàn kí ohun tí ń jẹ́ ẹ̀wọ̀n ọ̀ranyàn lákòókò rẹ̀ ní jàmá láwọn ọlọ́kùnrin, obìnrin wà kó kí inú ilé rẹ̀ kó sì pa ọmọ fọlọ́run ọba. Àwọn tí ó ń jẹ́ àwọn nàwáfíì tá máa ń yàn lóru, kí mùsùlùmí gbìyànjú láti kí ni, láti mọ̀ ṣe láti mọ̀ ṣe àwọn nàwáfíì tá máa ń yàn lọ́sàn-án, àwọn sọ́nà rọ̀wá àti tí a máa ń kí lẹ́yìn wọn ọ̀ranyàn, ṣíwájú wọn ọ̀ranyàn, kí mùsùlùmí gbìyànjú láti mọ̀ ṣe ká fi súnmọ́ Ọlọ́run ọba dẹ́dà. Ọkàn wo fúyẹ́ nígbà tá a bá gbìyànjú, tá a bá tẹ̀ sínú ìjọsìn, ọkàn máa ń fúyẹ́ ni. Ìyẹn máa ń lò ìṣẹ̀mí kan tí ìṣẹ̀mí tó pé ìṣẹ̀mí tó yá èyí tó dára tó ní adùn nínú jàmá mùsùlùmí. Ẹ̀rí àtàlẹ́ àwọn afáfi yé wa pé nínú ọlá tí ń bẹ níbi pé ká gbàwẹ̀ nínú ṣàwálì lẹ́yìn Eid lójú lẹ́sẹ̀kẹsẹ̀ ní pé kí ni lè alla ya'idlahu ma yamna'uhu min siyamiha idha akhkharaha, kó máa ṣe ká ní pé nígbà tó bá lọ́ra bẹ́ẹ̀, ehun tí ó lè dínà, ó lè hánà fún láti lè gbàwà yí báyìí, Ó lè wá yọdé sí gẹ́gẹ́ bí àmódi, àbí kó wá yọdé sí gẹ́gẹ́ bí ìrìn àjò tó ṣe ká ní pé kò nílò àpòsíbù ń pé kí ni kò ní ní àǹfààní láti gbàwẹ̀ yìí. Ìzán àwọn àkókò tó ṣe ká ní pé á profiti á fi gbàwẹ̀ ni. Gbogbo àsìkò tá a bá ń bẹ ní àlàáfíà wa, ká gbìyànjú ká ṣe kí ni, ká lu ara fọlọ́run ọba, kó máa dẹ́ pé àsìkò tá a bá ti wá dé àsìkò gbó, tá a bá ti gbó, àbí àsìkò tá àmódi bá wọlé tọ̀ wá láṣẹ̀ṣẹ̀ máa pọ̀ Ọlọ́run ọba. Àmódi báwo la ti pè ẹ̀sìn tí ò tí ì jókòó lára rẹ lásìkò tó wà léwe, ẹ̀sìn tí ò tí ì jókòó lára rẹ lásìkò tó ṣe ká ní pé òun bẹ nínú àlàáfíà, báwo ló fẹ́ jókòó lára rẹ nígbà tó bá ń bẹ nínú ògbó tó ti dògbó, ó ti dògbó? Àbí báwo ló fẹ́ jókòó lára rẹ nígbà tó bá ṣe ká ní pé, báwo ló fẹ́ jókòó lára rẹ nígbà tó ṣe ká ní pé ó bá àlàáfíà ò sí pẹ̀lú rẹ̀? Ìdán agbọ́dọ̀ wò. Àrọ́bì anna siyam siti ba'da Ramadan karatiba ma'al farida fatakunu ba'daha. Ẹ̀rí siyamu siti, àwẹ̀ mẹ́fà lẹ́yìn Ramadan, wọ́n ló dàgẹ́ bí kí ni náfìlà tí a máa ń yàn lẹ́yìn àwẹ̀ ni. Ẹ̀rí náfìlà tí a máa ń yàn lẹ́yìn àwẹ̀ ni. Ìdán wa man alayhi qada fa innahu yabda bihi summa yasumu ba'dahu al-ayyam liqawli sallallahu alayhi wa sallam man sama Ramadan. Gbogbo ẹni tó bá ṣe ká ní pé ó bá wá ní àwẹ̀ tí ń bẹ lọ́rùn rẹ̀, kó gbìyànjú kó kọ́ san àwẹ̀ yẹn náà ṣíwọ́ kó ṣe ká ní pé kí ni kó tó bẹ̀rẹ̀ situ Shawwal. Gẹ́gẹ́ bí Ànábì man sama Ramadan, ẹni tó bá ti gba Ramadan náà lẹ́yìn náà summa atba'ahu. Ẹ̀rí ìdá wa man alayhi ayyam min Ramadan fala yasduqu alayhi annahu sama Ramadan. Gbogbo ẹni nísìnyí tó bá ní Ramadan lọ́rùn, àìsàn pé ó ti ṣe kí ni, ó ti parí Ramadan náà títí ó ṣe kí ni hatta yaqdiyaha summa yasumu sitta li'anna al-musara ila ada'i al-wajib wa bara'ati adh-dhimma matluba min al-mukallaf. Ẹ̀rí ẹni tó bá ní gbèsè lọ́rùn nísìn, tó wá fi gbèsè rẹ̀, tó wá ṣe ká ní ọ̀gbẹ́ kí ni ìwọ́n ń dì mọ́ súnà, ẹ̀rí ó kù káàtó. Tó bá tẹ̀já sí pé kí ni ń bẹ́ náà àwọn àáfàá tó ṣe ká ń gbé kí ni kò sí ohun tó burú, ó lè ṣe kí ni, ó lè sáré gbà kó torí pé ó ní àkókò rẹ̀, kó wá ṣe kí ni, kó wá san àwẹ̀ Ramadan. Àmọ́ èyí tí fi ń dára jọ ní pé kí ni kó kọ́ gbìyànjú kó kọ́ san àwẹ̀ Ramadan náà nà, ẹ̀rí kó tó wá ṣe kí ni, kó tó wá gba sítù Shawwal. Kí ọba dẹ́dà kí ó jọ kí ó gbà fún ẹnì kọ̀ọ̀kan. Gbogbo èyí tí à ń ṣe àfi ń wọ̀nà ojú kòkó náà là ń ṣe tàbí súnmọ́ Ọlọ́run ọba. Kí ọba dẹ́dà kí ó jẹ́ ká rí ká mọ bẹ́nu àwọn tó ká ń pé àwọn tó fi ń súnmọ́ Ọlọ́run ọba náà ní òótọ́, ní òótọ́. Jàmá mùsùlùmí, a gbọ́dọ̀ mọ tàǹkàrà àwọn tí ń jẹ́ àárín wa pẹ̀lú Ọlọ́run ọba dẹ́dà. Báwo ló wà sí gbogbo ohun tó kù káàtó ṣe pé à ń ṣiṣẹ́, ẹ jẹ́ á gbìyànjú ká wọ́ ọ̀nà báwo ni àwọn tí a lè bá tìtẹ́lẹ̀ a fẹ́ lè bá nítorí kí ọba dẹ́dà kí ó jọ kó gbà fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọ̀làlá hàlọ́ wàlá quwwata illa billah. Àwa ń tọ́ fún gbogbo àwọn tó ṣe ká ń pé kí ni wọ́n Ọlọ́run ló sábàbí tí ẹ fi ń rí wa, tí ẹ fi ń gbọ́ wa. Ọlọ́run mọ́ṣá bá wa wà pẹ̀lú wọn. Àwọn Alhaji Abdulrasaq àti Haji wa Musa, kọba dẹ́dà kí ó jọ kó wà pẹ̀lú wọn àti gbogbo àwọn majority wọn bá wọn ṣiṣẹ́ náà. Wala hawla wala quwwata illa billah. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk.
Allahu akbar,